Lẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀, àràlélẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn má pa ọmọ aláṣẹ. Ẹjẹ́ àròkọ orin. Ẹjá rẹ̀ lé ọmọ ọlọ́jọ́ bí, ẹjá rẹ̀ lé ẹnìkan mi onínú re. Kò ní gan ni Tẹ́jú Oṣó Adéọlá ń sọjọ́ bí. Ẹjá kásọ kọrùn, ẹjá lọ bá a ṣayẹyẹ. Ọmọbìnrin ròdòròdò tó pọ́n wẹ̀ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Adéọlá, mo ní kí ní ṣe tó ò ní dúpẹ́. Ọlọ́run ọba ló dá ẹ sí tòní. Ọlọ́run ọba tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. Ọba tó jẹ́ ṣe pé ó lè sọmọ ẹlòmíì kó lówó lọ́wọ́. Ó wá jẹ́ tálákà nípa àlàáfíà ara. Ó sì lè ṣèké ọmọ fẹ́lòmíì kílí okun kan wá oúnjẹ òòjọ́ tì. Ọlọ́run tí mò ń bẹ́ ròyìn rẹ̀ yìí. Ọlọ́run ọba tí ò Ládélé tí ò lólùbákẹ́gbẹ́. Ọlọ́run ọba tí ń dá apá tí ń dá kun. Ó náà ní bàbá àṣàlẹ̀ pátápátá fún gbogbo onígbàgbọ́ jìnlẹ̀. Ó kú ọdún màmá eré tọ̀ mí wá, ẹwà rẹ̀ wù mí máa bá ẹ lọ. Àlọ́ ó kú ọdún ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mú. Ó ní bẹ́lẹ̀ yìí ò bá jáyẹ ẹni a sì jálè ẹni. Ṣé kí n má tẹ̀ ẹ́? Adéọlá ẹwà rẹ̀ ń wúyàn. Àlọ́ ó kú ọdún ọ̀jọ̀gbọ́n nígbà kátàrà ṣe. Mo ní fashion designer mò ń wíhun. Àlọ́ ó kú ọdún aláṣẹ àtolùdarí Máyọ̀wá fashion designing. Ìbábẹ́kúta lòun fìdí gbagbá sí. Àlọ́ ó kú ọdún ọmọbìnrin tó lẹ́wà tí ò lẹ́jọ́ nú. Adáàmọ́kùú bìkan olójú oge. Alára ẹ̀ wá wojú tó ń ṣe já lọ já lọ, ẹ wá wọ̀rẹ̀kẹ́ tó ń ṣe wágbà wágbà. Adéọlá Tẹ́jú Oṣó ṣe bí ẹ̀gbọ́n rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn àpèsè ọ̀là ṣé bó ń ló pè mí ń bò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ bá mi kí àbúrò mi onínú re. Ó ní gbogbo ọgbọ̀njọ́ oṣù kẹjọ ó ní lọ́jọ́ òbí rẹ̀. Ọlọ́mọ aláṣẹ bá mi kí onínú re, oníwà pẹ̀lẹ́ tó sì máa ń gbàmọ̀ràn àgbà. Gan ló rán mi sí ẹ, ó ní kí n kí ẹ, ó ní kí n kì ẹ́ kì ẹ́ délédélé. Ó ní tí n bá ṣe tán ó tún ní n súre fún ẹ. Mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Ọlọ́run Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. Lọ́lá Ọlọ́run ọba kó o fa ìkú dẹ́gbẹ̀ra. Ọyá járe jẹun járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ó kú ọdún ọmọ olóró jẹun. Bí a bá yín orò ń ké ojú ẹ̀ ń mì. Bí a bá yín wá lẹ́yìn lọ́mọ olójú gbé ọmọ onígbàdo wọ́rọ̀wọ́rọ̀. Adéọlá ó kú ọdún ọmọ olóró jẹun. Alẹ́yìn lọ́mọ olóró ní pópó. Ṣé ń bẹ́yìn lọ́mọ orò tó ń gbájí ọmọ orò tó ń pọ̀pẹ̀. Ṣé ń bẹ́yìn lọ́mọ orò tó ń pagbẹ́gùdá. Ibẹ̀ bá ní kóró ó pa lóró ó palẹ̀ yaba tó bí yín lọ́mọ. Ilẹ̀ òkú ọdún Adéọlá ọmọ orò lọ́tà. Ṣé ń bí wọn lọ́mọ olóró ọmọ àlùkù àwọ̀ egúngún lobìnrin lè ṣe àwo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Bí a bá yín bóbìnrin bá fojú dóró orò ó gbé. Adéọlá ibi wọn lọ́mọ ọmọ gúnyán mo fọ́rò ní pópó. Fúra bá yín lòun ọ̀jẹ́. Mo ní mo ro kákán bọ̀ lọ́jọ́ mo ní mo fọ́rò ń pópó. Fúra bá yín lòun ọ̀jẹ́. Àṣàrò ojú òjọ́ mo ní mo fọ́rò ń pópó. Fúra bá yín lòun ọ̀jẹ́. Gbàtọ́ wá dọjọ́ ọjọ́ 24. Fúra bá yín bàró lú òrùlé téńtélé. Ó níyàn ọjọ́ 24 ńkọ́ mo ló ti bu. Ó lámà lọ́jọ́ 24 ńkọ́ mo ló ti bu. Ó lásàrò ojú òjọ́ ńkọ́ mo ló ti bu. Ó ní ṣé mi ò mọ̀ pé iyán tó bu tó bu tó bu lóró ó mọ̀ ń jẹ ni. Àmàlà tó bu tó bu tó bu lóró ó mọ̀ ń jẹ ni. Ẹ̀gbá ọmọ orò lọ́tà. Gbogbo ẹ̀gbá tí ẹ rí yẹn ò gbọ́dọ̀ jó lábí ọdán. Tó bá jó lábí ọdán ọba yín fi kọ́gi. Ẹ̀ẹ́dẹ̀ odò mi wọ́n rè lọ jó ọmọ jẹun. Wọn lẹ́yìn lọmọ orò lọ́tà. Adéọlá kọjú tó tẹnubẹ́po ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Àgbẹ̀ owó ní tiẹ̀ àdàgbà ó mu nítòsí àgbóná kòrò ń tìgbín. Ọmọ aráyé dòyè kápá apá ọmọdé ò kápá. Ọmọ aráyé dòyè kó sí apá ọmọdé ò kági ó ṣe. Èpè tí wọ́n ṣẹ́ fún kí ó ṣe ara ló fi san. Lọ́lá Ọlọ́run ọba ipá ayé ò ní ká ẹ. Èdè ayé ò ní dì ẹ́. Mo ní agbédé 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 elédìbọrùn báyé bá gbèrì rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Mo ní èṣù ní rẹ́yìn agbẹ́bọwá. Agbẹ́bọwá kan kì í rẹ́yìn èṣù ìwọ lọ́ máa lékè àwọn ọ̀tá rẹ. Mo ní atẹ́ ẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Ọlọ́run Olódùmarè mo ní wàá sì tẹlẹ̀ yìí pẹ́. Adéọlá Tẹ́jú Oṣó tó wá ń gbóhùn mi. Ṣèbí àpèsìn ọ̀la olóní kí n kí ẹ lóní kí n fèyí kéré dédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò níbejì rí. Ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.